Kí àṣírí àwọn ìwà tí Tinubu ti hù sẹ́yìn má bàa tú ló fi ń sá nípàdé ìta gbangba, ẹgbẹ́ PDP ló sọ bẹ́ẹ̀. Alūkkóró ìgbìmọ̀ tó ń polongo ìbò ààrẹ fún Àtíkù Abubakar ti ẹgbẹ́ PDP, Kọ́lá Ológbòǹdìyàn, ti sọ pé àwọn ti mọ ìdí tí olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, fi ń sá fún ìpàdé ìta gbangba tí wọ́n ti ń pe àwọn olùdíje sípò ààrẹ sí láti wáá sọ̀rọ̀. Ẹgbẹ́ náà ní nítorí kí àṣírí àwọn ìwà ìtìjú tí Tinubu ti hù sẹ́yìn má bàa tú síta ni, nítorí ó ti mọ̀ pé kò sí káwọn ọmọ Nàìjíríà má bi òun níbèérè lọ sáwọn apá ibẹ̀. Ẹgbẹ́ PDP ní ẹ̀rù ń ba Tinubu ni nítorí ó ti mọ̀ pé gbogbo ìwà ìbàjẹ́, àjẹbánu, àìkúnjú òṣùwọ̀n tó àti ìwà kẹlẹ́yàmẹ̀yà tó ń hù kiri làwọn èèyàn máa béèrè ọ̀rọ̀ nípa rẹ̀ lásìkò ìjókòó náà. Ológbòǹdìyàn sọ pé Tinubu ò lè jókòó síbi irú ìpàdé ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ àwọn tó fẹ́ dupò ààrẹ bẹ́ẹ̀ kó sì kọjú sáwọn aráàlú láti dáhùn ìbéèrè lórí àwọn ìwà tó ti hù sẹ́yìn, ibi tó ti wá, iléèwé tó lọ, àwọn tó bí i, ọ̀rọ̀ Alpha Beta, ìyẹn iléeṣẹ́ olówó orí tó ti ń gba òbítíbitì owó, àti bó ṣe fọwọ́ fún okòòwò, ètò òṣèlú àti ayé àwọn èèyàn ìpínlẹ̀ Èkó lọ́rùn láti ọdún 1999. Ẹ̀rù ń bà á lórí bó ṣe fáwọn ará Èkó gbẹ fún odidi ọdún 8 pẹ̀lú oríṣiríṣiì owó orí tó fi ní wọ́n lára, tí kò sì sí ohun gidi kan tó ṣeé tọ́ka sí fún aráàlú ju ìjọba amúnisìn, kíkó àwọn ọmọ ọ̀tá àti ọmọ gànfẹ́ jọ tó wáá dé wàyí tó ní òun ní àwọn àṣeyọrí gẹ́gẹ́ bíi gómìnà láàrin ọdún 8. Ológbòǹdìyàn ní kì í ṣe ohun tó jọni lójú nígbà tí Tinubu tó pe ara rẹ̀ ní ọmọ ẹgbẹ́ onítẹ̀síwájú bá ń sá fún ìpàdé irú èyí tí tẹlifíṣàn Arise ṣe yìí. Kò wá, kò sì tún rán aṣojú wá. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 6 oṣù kọkànlá yìí ní iléeṣẹ́ Arise Television àti ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Center for Democracy and Development (CDD) gbé ètò ìpàdé ìta gbangba kan kalẹ̀ fún àwọn olùdíje sípò ààrẹ lórílẹ̀‐èdè wa làbújá. Ọ̀pọ̀ àwọn olùdíje yìí ló wà níbi ìpàdé náà, àwọn tí kò wá sì rán igbákejì wọn. Ṣùgbọ́n olùdíje fúnpò ààrẹ lórúkọ ẹgbẹ́ APC, Aṣíwájú Bọ́lá Tinubu, kò wá síbẹ̀, bẹ́ẹ̀ ni igbákejì rẹ̀ náà kò yọjú. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.